Sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù, tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
A kú bíbí ire o, àwa ọmọ Yorùbá. A kú ìfọmọnìyàn ṣe, a kú ìrọ́jú, a kú àmúmọ́ra. Ẹni egun bá ń lé kó máa rọ́jú, bí ti ń rárá ayé ní rárá ọ̀run. Ìgbà díẹ̀ ló kù táwa ọmọ káàárọ̀ ojíire yóò bọ́ nínú ìgbèkùn, tá ó bọ́ lóko ẹrú táwọn aláìkọlà yìí kó wa sí, tá ó bọ́ nínú ìdè tí ò jẹ́ kí ìran Yorùbá ó tẹ̀síwájú. Òmìnira Yorùbá, ǹjẹ́ ìwọ ti fọwọ́ sí i bí? Bó bá jẹ́ lótìtọ́ àti lódodo ni ìwọ ń fẹ́ kí ìran Yorùbá ó bọ́ lóko ẹrú, kí ìjínigbé ó dópin, kí ìpànìyàn ó dópin, ìfipábánilòpọ̀, bíba ire nǹkan oko jẹ́, dídún màhúrú màhúrú mọ́ni, káwọn ọmọ wa kàwé kó má ṣiṣẹ́, kí wọ́n rèlú òyìnbó àti wálé kó dogun. Yorùbá o, ẹnu ara ẹni la fi ń kọ méje, ọwọ́ ara ẹni la fi ń tún wà ara ẹni ṣe. Kò yẹ kọ́mọ ẹlẹ́ran ó jẹ egun, kò yẹ kọ́mọ aláṣọ wọ àkísà. Ṣó wá yẹ kọ́mọ bá wá dẹrú bí? Nínú ilé nìwọ wà ní fọwọ́ sómìnira Yorùbá. Ìbáà ṣe níbi iṣẹ́ rẹ, fọwọ́ sómìnira Yorùbá. Inú ọkọ̀ èrò tàbí ọkọ̀ rẹ, fọwọ́ sómìnira Yorùbá. Nínú ilé ìjọsìn àti mọ́sáàsì, fọwọ́ sómìnira Yorùbá. Ẹ̀yin ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ńkọ́, ẹ fọwọ́ sómìnira Yorùbá. Ẹ̀yin ọmọ ilé ìwé, ọ̀dọ́, ìyálájé, bàbálọ́jà, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ọlọ́kadà, awakọ̀, àfi bínú yín bá dùn sí ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa yìí ní ẹ ò fi ní fọwọ́ sí òmìnira Yorùbá. Àìrìnpọ̀ á máa jọmọ ejò níyà o. Ẹ̀kan parapọ̀, ìkan mọ́lé. Ẹjẹ́ fìgbánú kan sọ̀já ká lè bọ́ lóko ẹrú. Yorùbá o lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Yorùbá o lórílẹ̀‐èdè mi.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ilẹ̀ tó sàn fún wàrà àti fún oyin.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Iná ilẹ̀ wa dúró dédé.
Yorùbá gangan lórílẹ̀‐èdè mi.
Ilẹ̀.
Lálẹ́ olùlọ́jọ́ 10 oṣù 10 sẹ́fẹ̀ gbọ́. Lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóye Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa Ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ Ọmọkẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù 10 tó jẹ́ ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho lẹ́yìn tọ́láyọmí Koiki Media àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹrin dinner with Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntírìlì, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979, Jàdùbí lórí +447 570 320 030, Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Yeah,
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, gbogbo ẹ̀yin olóríire, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wa tọkàntọkàn, tó jẹ́ pé ní gbogbo ìgbà ni ẹ̀ ń pè wá, tẹ́ ẹ̀ ń mọ bí ó ṣe ń lọ. Ọmọlúkà ni mò ń jẹ́, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Láì fi àkókò mi ṣòfò, àyà bẹ́lẹ̀ ó bẹ́ẹ̀rẹ́. Ṣé rí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n sòótọ́ fún yín. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó wà lọ́dọ̀ ẹbí Onítìrí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ní depression. Mò ń fún yín ní correct analysis tó ṣẹlẹ̀ ni, most especially Fúlọ́ àti Queen Bee. Pẹ̀lẹ́ Queen Bee, jẹ́ kí n sáré báyìí sọ̀rọ̀ ní ṣókí because ó dàbẹ́ ni pé ó níbi tí wọ́n de iṣẹ́ yín mọ́, ó dàbẹ́ ni pé ó níbi tí wọ́n so iṣẹ́ yín mọ́. Òun ni ò jẹ́ kí iye yín kó sọjí, òun ni ò jẹ́ kọ́pọlọ yín kó jí, òun ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe wọ̀nyí kò lérè. Mo rántí dáadáa pé Onítìrí gbé ẹṣẹ́ pè. Mo rántí dáadáa pé Àjàkáyé ṣépè fún ẹ, ò ń jà nítorí pé wọn ò kà ẹ́ sí. Ó yá, oní wọn yọ ìyá Ayọ̀ Brown, Oláyọ̀ Brown ló ń jà sí, nítorí Ayọ̀ Brown ló ṣe ń jà, and because of that, wọ́n yọ ẹ́ kúrò nínú group tó wà. At the end of the day, Onítìrí wá, kàkà kó pè ẹ́ kẹjọ sọ̀rọ̀, Onítìrí gbé ẹṣẹ́ pè ní. Ìwọ kan náà yìí, ó sì ń ṣe màmá, ó sì ń ṣe Madam Dúpẹ́ Onítìrí, ó sì ń ṣe mua. Oh God. Ah, Queen Bee, mo ti discover pé ó dàbẹ́ ni pé nǹkan méjì ló ṣeé ṣe kó máa ṣe ẹ́. Àkọ́kọ́, ó dàbẹ́ ni pé Onítìrí ti parí iṣẹ́ ẹ, pé bóun bá tiẹ̀ ń ṣépè fún yín, kẹ́ ẹ sì pàpà máa sọ pé bẹ́ẹ̀ lọ́nà, bóun bá tiẹ̀ ń gbé yín ṣépè, kẹ́ ẹ sì máa sọ pé bẹ́ẹ̀ lọ́nà. Then ìkejì tí mo wá ṣe àkíyèsí, mo rí i pé ó dàbẹ́ ni wípé nǹkan kan ń ṣe ẹ́ mentally, you are not okay. Ẹ̀yin tẹ́ bá mọ Dúpẹ́ dáadáa, kì í tẹ́ ṣe fi Dúpẹ́ lẹ̀ tiẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ Queen Bee, ẹ pín program yìí dé ọ̀dọ̀ ẹ̀, kẹ́ ẹ bá mi fún kó wò. Something has been affecting you mentally tí ìwọ fúnra rẹ̀ ò dẹ̀ mọ̀, because kódà ọmọ kékeré kò gbọdọ̀ encounter tó ń encounter lọ́dọ̀ Dúpẹ́, kò dẹ̀ sì máa tẹ́rí síbẹ̀ pé Dúpẹ́ yìí lọ́nà, débi wípé Janet Fáṣákin ó dágbére fáyé, ìwọ náà fi kú yọ̀ ọ́. Queen Bee, wọn ò kì í fi kú yọ̀yàn. Tó bá wá jẹ́wọ́ ló fò sánlẹ̀ tó kú, Queen Bee, káwọn kan wá dìde kan wá máa yọ̀ ẹ́. Queen Bee, tó bá kú, màá kẹ́dùn fún ẹ, màá díkọ́ dìde ìṣẹ́jú kan fún ẹ, màá fi yẹ́ ẹ sí, màá fi pọ́n ẹ lé, torí mo mọ̀ pé o kópa nínú ìrìn àjò Yorùbá Nation yìí. Mi ì ní fi yọ̀ ẹ́ o. Ṣùgbọ́n Queen Bee, ò ráyè ẹ. That is to tell you pé ìwọ fúnra rẹ gan, mentally you are not okay, because tó bá wà okay, o ò ní ever fi ikú yọ Janet Fáṣákin. Janet Fáṣákin ṣe iṣẹ́ takuntakun. Ó lè disagree pẹ̀lú yín, everybody ló ṣe disagree pẹ̀lú, because wọ́n rí ẹ pé o ò sí lọ́nà, wọ́n rí Dúpẹ́ pé Dúpẹ́ ò sí lọ́nà, pé o lè onírọ́ onífunrara ní Dúpẹ́. Upon that, wọ́n lábíyamọ, ẹni tó bá jẹ́ bí abiyamọ, ó máa ń ní àròjinlẹ̀ ni. Ìwọ mi ìwà mọ̀ bóyá abiyamọ ni ẹ, bóyá abiyagba, ó láròjinlẹ̀. Queen Bee, àwọn people yìí kíkà bọ̀ ẹ́ lójú, síbẹ̀síbẹ̀ ó sì ń ṣẹ́pè fẹ́ni tó ti kú, tó ti lọ, ó ti parí tiẹ̀, ó ti lọ. Ó lè dọ̀la kó jẹ́wọ́ ló tún máa kàn. Queen Bee, ó lè jẹ́wọ́ lákàn táwọn tí wọn ò, àwọn tí wọ́n ń bú tán bá wá bẹ̀rẹ̀ sí ní fìwọ́ náà, tán bẹ̀rẹ̀ sí ní fi ẹ́, tó fi ń yọ̀ ẹ́, tán fi kú yọ̀ ẹ́ ńkọ́? Queen Bee, how will you feel? Bó jẹ́ jẹ́ pé o lè feel anything lọ́nà ọ̀run tó lọ. Queen Bee, Ìdí tí mo ṣe ìsáídà kó jẹ́ pé depression yẹn ti affect ọpọlọ ẹ, kò jẹ́ kó understand tó ṣẹlẹ̀. Yorùbá ni mí, ìwọ ò ṣe ṣe Yorùbá, torí nínú ìran wa tá à ń pè ní Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, kò sí bí ìwà àtẹ̀yàn bá ṣe ṣọ̀tá tó, ọjọ́ tó bá kú wà nítò ìjà dópin, ogun sì tán, ó parí náà nìyẹn. Ò ní fi kú yọ̀ ọ́, àyí fi kú yọ̀ nìyàn pin bí ó lè jẹ́wọ́ ló máa kàn sẹ́ẹ̀. Mo ti sọ tó bá máa kàn ẹ́ Queen Bee, mo ti sọ pé màá ní kán dìde ìṣẹ́jú kan fún ẹ, màá fi pọ́n ẹ lé, màá fi yẹ ẹ sí. Ṣùgbọ́n pẹ̀lú tó ṣe yìí, ṣé mo tiẹ̀ lè dìde ìṣẹ́jú kan fún ẹ mọ́? Àkútúkú ẹ Queen Bee, àkútúkú ẹ. Iṣẹ́ tí Janet Fashakin ṣe, Queen Bee, ò ṣe dá sí mẹ́ta ẹ̀. Tó o bá dẹ̀ gbìyànjú láti ṣe, gbogbo ẹ̀ ló tún ti bàjẹ́ lójú ayé ẹ̀. Gbogbo ohun tó ló ṣe ní Yorùbá Nation, gbogbo ẹ̀ ló bàjẹ́ Queen Bee. Àwa rí pé o gbìyànjú la ṣe pọ́n yín lé, a rí pé o gbìyànjú la ṣe kà yín sí. Ṣé báwa yìí bá Janet Fashakin ṣe bá bàjá nítorí mú àtiwọ́ tẹ̀lé láì dẹ̀ mọ́ tó ṣẹlẹ̀? Ṣé rí Janet Fashakin, màmá yẹn, ọpọlọ ẹ pé dànùdànù, orí ẹ pé, ẹni tó kàwé tó yé yé ni, very exposed, ó ríran dáadáa. Lọ́jọ́ tí wọ́n gbé Fáṣákin wá bá Onítìrí, màmá ẹ tí wọ́n pariwo Onítìrí, tí ó wo Janet dáadáa, ó study orí pé eléyìí kọjá àfẹ́, ojú ẹsẹ̀ lórí jẹ́ ti Janet tó lóun ò lè bá Janet ṣiṣẹ́. Ẹni tí wàá tiẹ̀ ò mọ́ra rí láàárọ̀ dálẹ́, ẹni tẹ́ ẹ̀jọ́ sọ̀rọ̀ rí, ẹni tẹ́ ẹ̀jọ́ ṣe pọ̀ rí, wọ́n gbé wá bẹ́ẹ̀, òun dẹ̀ wó sùn, olóòlè bá ṣiṣẹ́ pé ẹni yìí òun ṣe ẹni tó lè bá ṣiṣẹ́. That is to tell you pé Moa as a person tẹ́yìn ń pè yẹn, bóyá ó Moa tàbí Dúpẹ́, ẹ mọ̀ pé Dúpẹ́ o, ẹ mọ̀ pé ìka ènìyàn ni, kẹ́ni má ní ni, kò fẹ́ kẹ́nikẹ́ni kó tó òun. Ó mà ṣe o. Tí bá mọ̀ pé àrà tí Dúpẹ́ fẹ́ wá dáńjọ́ náà níjọ́ tó kọ́kọ́ pè mí, màá ti kọ́kọ́ gbé ṣépè, màá ti fún lépè burúkú pé Dúpẹ́ ò ní kú re mi tó wáyé, màá ti ṣépè fún tó bá tún pè mí Dúpẹ́. Ṣùgbọ́n àmọ́ Yorùbá, àwọn ìkálẹ̀ á ní ojú àṣebí èèyàn mẹ́, kò sẹ́ni tó ń kọ́ sórí pé ibi mà lòun, èèyàn burúkú mà lòun. Nobody dey write am for face. Ah, má ṣe Queen Bee, èrè wo ló fẹ́ gbà? Kí ni benefit yẹ nínú ẹni tó kú? Bó o ṣe wá yọ̀ ọ́ sí i, wọ́n kó property ẹ̀, wọ́n kó fún ẹ. Ilé tó kọ́, wọ́n kó fún ẹ. Certificate tó ní, wọ́n kó wá fún ẹ kó máa lò. Owó tó ní sí account, wọ́n á withdraw ẹ̀, wọ́n kó wá fún ẹ. Ó rí pé ara ẹ ò yá rárá rárá. Queen Bee, Queen Bee, ẹ̀rí pé sick. Tó o bá kú, Queen Bee, tó o bá kú, ìṣẹ́jú kan ni màá ní kán dìde fún ẹ. Gbogbo àmúyí kú mi ìlè. Tó bá ti kú, o ò ní ju ìṣẹ́jú kan lọ. Ẹ̀yin èèyàn mi, àwa èrò kúrò yẹn o. Thank you, èèyàn mi láti Côte d'Ivoire, God bless you. Àwa èrò kúrò yàn, ṣùgbọ́n ẹni bá fi kú yọ̀yàn, Janet Fashakin ò sun. Ọlọ́run gan mọ̀ pé ọmọ ọlọ́mọ gbìyànjú, ẹni ẹlẹ́ni ṣe lè tọ́lọ́run rán nítorí ọ̀rọ̀ Yorùbá. Ẹ̀yin gan ní ìkà, ẹ̀yin lọ bàyé jẹ́, ẹ̀yin ilẹ̀ tí Dúpẹ́ lẹ́yìn tí Dúpẹ́ fi rí Yorùbá Nation tó fi rí fọ́. Kò ní bí gbogbo wa ṣe ń ṣe kẹ́ tó gbé Dúpẹ́ dé ni Queen Bee. Ó dẹ̀ gbẹnu ẹ̀, ìwọ ń yọ Fáṣákin, òun bú bàbá Akíntóyè, òun bú Sunday Igboho, àwọn tó jẹ́ pé ní gbogbo ọ̀nà wọn ń ṣẹgbẹ́ ẹ, gbogbo ọ̀nà ló fi jù ẹ lọ. Ó láwọn kan lù ẹ ní jìbìtì, bá sọ fún ẹ pé kó jáde kó dárúkọ wọn, ó lè sọ. Queen Bee, I am disappointed in you. No, ẹ̀yin tẹ́ ń wo fídíò mi, ẹ gbọ́. Ó wà níbì kan, wọ́n nà ẹ́ lẹ́gba, wọ́n fi pàṣẹ nà ẹ́, ó dẹ̀ sí bàbá ń wọ́bẹ̀, ó dẹ̀ ń lọ́bẹ̀ lójoojúmọ́, ó dẹ̀ ń pariwo wọn pé àwọn ni, àwọn ni, àwọn ni, àwọn ni. Ibi tó wà Queen Bee tí wọ́n nà ẹ́ ní pàṣẹ, Onítìrí fúnra rẹ̀ gbé ẹgẹ́gùn gbogbo fídíò náà lọ́jọ́ náà lọ́hùn, gbogbo ó ṣépè ńlá fún ẹ títí dọ̀la, àjàkáyé ṣépè fún ẹ, and yet you still ó ti ń pariwo màmá mua. Kò ní dáa fún mua yẹn.
Màmá mú àtò kò ní dáa fún ìwọ fúnra ẹ gan, kò ní yẹ ẹ́. Èrà yẹ ọ́ papọ̀ pẹ̀lú wà tí mú ààrẹ yé mú àti ẹ̀mọ́ ẹ ní. Ṣé Dúpẹ́ mọ̀ ẹ́ ni? Ìwọ tí Dúpẹ́ ti gbégégùn ojú mi ni mo wò ó tó ti ṣépè burúkú fún ẹ. Irú ẹni yẹn lẹ́yìn tẹ̀lé. Tí ìwọ àtẹnìkan bá ní issue lágbo yín, kò yẹ kí Dúpẹ́ pẹ̀yìn méjèèjì kó settle ẹ̀ fún yín. Èpè ló gbé ẹṣẹ́. A ò rí báyìí ẹ ti ta tẹ̀rẹ̀ tẹ̀rẹ̀ ti bọ́ ọ, ayé yín ti ta ta pa òrí kúkúrú lè. Bọ̀ ẹ wá gbọ́ o, àṣesílẹ̀ òun làbọ̀ á bá o. Ohun tẹ́ ẹ bá ṣe sílẹ̀, ẹ máa jèrè ẹ o. Kì í wá ṣe wọ́n nìkan. Fúlọ́ fúlọ́ Àjàkáyé, ẹ jèrè ń tẹ́ ẹ ṣe. Má jẹ́ tèmi náà, ò lè jèrè iṣẹ́ ọwọ́ mi. Ìwọ ni wàá jẹ tiẹ̀, èmi á jẹ tèmi. Ọlọ́run ò dẹ̀ kì í sọ báyìí ká. Ó máa san fún oníkálukú ní gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ oníkálukú. Kò ní fi ẹ̀san tèmi, kò ní fi san ẹ́, kò ní fi ẹ̀san ẹ, kò ní fi san mí. Má gba ẹ̀san mi, wàá gba tiẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún lọ. Gbogbo yín tẹ́ ẹ pawọ́pọ̀, tẹ́ ẹ sọ yí pé Onítìrí lẹ fẹ́ pọ̀n sẹ́yìn, tẹ́ ẹ bà gbogbo ìrìn àjò yìí jẹ́, ẹ ní kúre, ẹ ní lọ́la. Mo bá kù fẹ́rẹ́fẹ́ kẹ́ ẹ láyọ̀, Ọlọ́run àbáyọ̀ yín jẹ́ ni. Ọlọ́run á ro ìnira tó bá àwọn ọmọ Yorùbá lásìkò yìí, á ro ìyà tó jẹ wọ́n lásìkò yìí, á bá gbogbo yín jà pátápátá, á kọjú ìjà sí gbogbo yín. Ẹ ní níbàlẹ̀ ọkàn, ẹ ní nísinmi. Fúlọ kí wá ṣèwọ nìkan náà sẹ́ àti wọ́ o àti ẹjọ́. Ẹ̀yin tẹ́ ń wò mí, ìjọ wo lẹ ti gbúròó Black Goat last? Á ti gbowó, wọn ti wọgbó. I am telling you. Ṣé bá a sọ fún yín jọ náà lọ́wọ́ ẹni ká gbẹ́nu lọ? Wọ́n láwọn ń retí $1 million. Wọ́n ti gbowó, wọ́n ti wọgbó. Ìjọ wo lẹ gbúròó wọn last? Dúpẹ́ fúnra rẹ̀, ìjọ wo lẹ rí tó padà wá sọ̀rọ̀ last? Ìjìnlẹ̀ nìkan là ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan àti Wálé Àlí. Wálé Àlí àpọ̀dà, ẹ sọ fún pé mi Ọmọlúkà pé bẹ́ẹ̀ àpọ̀dà dìdìrín dírógbó ni, òmùgọ̀ pọ́nbélé, àgbàdídà ọlọ́gbọ́n. Ó dàgbà yẹn, ó sọ pé kó lọ́pọlọ. Wálé Àlí ò ní ọpọlọ, is a idiot pọ́nbélé ni tí ò lọ́pọlọ, kò sí kankan lórí ẹ̀yẹ̀pẹ̀ lásán ni. Dìdìrín dírógbó ẹ àmọ́ tó ṣe tó fi lóo kúrò lọ́dọ̀ wọn, ó kúrò bẹ́ẹ̀. No, ẹ jọ, ẹ̀yin tẹ́ bá mọ ọkùnrin tó ń pè ní Wálé Àlí yẹn, ẹ bá mi confirm, ṣé máa yẹn ṣó kàwé ṣá? But I don't think so. Me believe pé ó kàwé, because tó o bá kàwé, tó wà well exposed, tó mọ bí nǹkan ṣe lọ, tó mọ̀ tó ẹ̀ yàtọ̀ sósì, wàá mọ tó tọ́, wàá mọ tó ń pè ní sovereignty, wàá mọ tó ń pè pé èèyàn jàjà fún òmìnira. Ó nítorí pé Dúpẹ́, ìwọ tó ti kúrò lọ́dọ̀ wọn àti ẹ̀gbà pé ò wá sọ́dọ̀ wa, ó dá dúró ni. Ó nítorí pé Dúpẹ́ announce Yorùbá Nation, kó jáde gbólóhùn gbadélé wá pé kán lọ gbàjọba nìbàdàn, ó ní because of that ó padà sọ́dọ̀ wọn. Ó rí gbogbo nú. Tó bá jẹ́ pé ó lọ́pọlọ ní Wálé Àlí, ìṣe ló yẹ kó o wá Nàìjíríà, kó o wá darí wọn, kó o lídìí àwọn tó lọ sí kínní. Ó dá mi lójú pé wàá máa jẹ wà báyìí ní Kùjé tàbí ní Kírímọ́njé, wàá máa jẹ ẹ̀wà, ẹ̀wà olómi ṣòro. Bí mo bí tẹ́ ẹ kọ́ pọlọ sí, ẹ kàn ponú àti wá àti ẹ̀mọ́ ti jìnlẹ̀ pé ìyẹn tiẹ̀ ó intentionally, ó mọ̀ọ́mọ̀ ti àwọn èèyàn ni. Ó yẹ àdẹ̀mọ̀ bá yé kọjá bọ̀rùn kọjá, ìjìnlẹ̀ òní wá bá yín lídì. Ẹni tó bá pera ẹ̀ ní lídà tí yóò lè darí yín. Lọ́jọ́ tá a jáde fún rally, Ìgbòho síwájú wa ni, ó wà bẹ́ẹ̀, gbogbo ojú lórí ìyẹn tó ń pè ní lídà nìyẹn. Ọjọ́ tá a ṣe ti Ìbàdàn, Ìgbòho wà ń bẹ̀. Ọjọ́ tá a ṣe ti Òṣogbo, Ìgbòho wà ń bẹ̀. Lọ́jọ́ tá a ṣe ti Èkìtì, ó wà ń bẹ̀. Tòǹdó, ó wà ń bẹ̀. Màmá yín tì yín sí, ọpọlọ yín kò dẹ̀ ṣiṣẹ́ náà. Wálé Àlí, ó yẹ kó wá. Tó bá yẹ kó lọ́pọlọ ní pé òye yí ẹ, you should have lead these people. Náà wọ́n wà nù kóló, wọ́n wà nù sárámọ́njẹ́, wọ́n ń jẹ wà lọ́mẹ̀. Àwọn tó ti ṣèṣe tẹ́sẹ̀ wọ́n ti kán dànù, tó ti gbé mọ́ fún tàbí tó gbàbọ̀n mọ́ lórí, wọ́n wà ń bẹ̀. They don't know their fate. Wọn ò mọ tó ń dúró dè wọ́n torí ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀. It is called treasonable felony. Treasonable felony.
Which is penalty is by death. Àfi tán bá ráàánú Ọlọ́run, tán ráàánú adájọ́. Ẹ wá ń ṣe ẹ̀ ń kẹ́sẹ̀, inú yín ń dùn, ẹ̀ ń bóyín, ẹ̀ ń bóyín. Ẹ ní màmá ò padà sọ́dọ̀ mọ́, ó mọ̀ pé ó padà sínú àgbákò ni, inú àgbákò, inú ìdààmú, inú wàhálà ló padà sí Wálé Àlè. Torí ìgbà tó ti sọ pé ó kúrò yẹn, inú mi ti ń dùn pé yes, ọkùnrin oyiyì ẹ ti ń ṣí. Mi ìfọjọ́ kan bú ẹrí náà, mi ìdẹ̀ sọ̀rọ̀ sí ẹrí bọ́ eléyìí máa sọ sí ẹ torí mo rí pé ò lọ́pọlọ. Tó bá ní ọpọlọ, wàá challenge pé kí lẹ ní tẹ́ ẹ fi sọ pé káwọn èèyàn lọ gbàjọba nìbàdàn. You don't, kí ni plan yín? Ẹ rí pé ìkà ni yín, ẹ̀yin ènìyàn burúkú wọ̀nyí, ìkà ní gbogbo yín. Ẹ̀yin tẹ́jọ́ wà nínú pàdé òun, gbogbo àwọn tó fẹ́ fún yín lámọ̀ràn, tó yẹ kó fún yín l'advice ńgbà yẹn pé ẹ má má tí ì ṣe, gbogbo wọn pátá lẹ lé dànù, gbogbo wọn pátá lẹ lé lọ, gbogbo wọn pátá lẹ bá jà. Ọlọ́run á bá gbogbo yín jà, Ọlọ́run á bínú sí yín, ẹ̀yin ìka gbogbo wọ̀nyí. Ọlọ́run á bínú sí gbogbo yín. Gbogbo àwọn tó yẹ kó fún yín ní good advice, gbogbo wọn lẹ bá jà. Ẹ bó lórí ìjà, ẹ bó lórí ìjà, àbẹ́ ẹ bó lórí ìjà. Olórí kò lọ títí. Bó jẹ́ yẹ pé àwọn kan sọ pé òun ló nílé, olórí kan ló nílé tí wọ́n ń wó Aṣọ Rock wọn tó wà ń Bàdàn, kì í ṣe olórí lónìí, kì í ṣe olórí lónìí. Mo ti ṣèwádìí mi débẹ̀, ọ̀tọ̀ lẹni tó nílé. Àgbákò, gbogbo yín, àgbákò lẹ máa kàn láyé yín. Ẹ̀yin ìkà, ìkà, ìkà ènìyàn. Ẹ ti àwọn ọmọ ọlọ́mọ yìí jókòó. Mo ti mọ ti jìnlẹ̀ láti bẹ̀rẹ̀. That is how he behave. Ó máa ń fẹ́ kóun jókòó síbi kan bí arọ, kó máa pàṣẹ ní apàṣẹ lọ sọ́tún, apàṣẹ lọ sósì, ọ̀yà, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. That is how. But èmi ò sí lára àwọn tó máa tí ìjìnlẹ̀ máa sọ pé òun fẹ́ pàṣẹ fún èmi. Gbogbo nǹkan lèmi àti ìjìnlẹ̀ fi jìnnà síra. Ó kàwé tó mi, ìjìnlẹ̀ ò kàwé tí mo kà, kò lè withstand àwọn tẹ́mi mọ̀ níbi tẹ́mi wà expose dé. Ibi tí n bá ti ń sọ̀rọ̀, ìjìnlẹ̀ ò lè dún bẹ́ẹ̀. Yorùbá Nation ló sọ wá dẹgbẹ́ tó di tí mo di ẹni tí irú ìjìnlẹ̀ yẹn tá máa kọnu sí, nítorí pé mi wà Nàìjíríà, ìwọ wà ní Turkey. Turkey èmi wà ọ̀pọ̀ pé mo wà Nàìjíríà, àwọn òbí mẹ́tàlá. Ibi tẹ́mi bá ti ń fọhùn, ó lè fọhùn níbẹ̀ tó bá wọ Nàìjíríà. Who born your monkey? Òkèrè owó ẹsìn ló gbogbo everything ni mo fi níbi ìfi ń ṣẹgbẹ́ ẹ gbogbo nǹkan. So mo ti mọ̀ ọ́, mi ò dẹ̀ sí lára group àwọn tó lè máa pàṣẹ fún, tó lè máa darí ẹ̀. Àgùdà mi ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì ẹ̀, kò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì tiẹ̀. So ara àwọn nǹkan tó ṣe ìjìnlẹ̀ nìyẹn, ara àwọn nǹkan tó ṣe nìyẹn. Mo ti móríṣi èèyàn tí ìjìnlẹ̀ jẹ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. So therefore, kò jẹ́ kọ̀rọ̀ ẹ jọ mí lójú. Ìjìnlẹ̀ ò lè ẹ́ bà sọ pé òun wá lead, òun bá yín lead, ò lè níyìn gbogbo. When olóyè nígbà tó ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe kiri, kò lóye àwọn tó wá láti abroad ni tí wọ́n wá jọ yẹn. Ìjìnlẹ̀ dà? Where is ìjìnlẹ̀? A lot of people came. Àwọn màmá mi, Ọbáfẹ́mi, Elin Ọbáfẹ́mi, àwọn apin ara, gbogbo wọn, they came home. Wọn ò wá lé ní ìbọn wá. Ibo lẹ́yìn wọlé sí tẹ́ẹ̀lì wá? Ẹ̀dẹ̀ ń ti àwọn ọmọ ọlọ́mọ sẹ́nu kú, ẹ̀ ń tì wọ́n pé kán lọ́ọ́ máa gba ìjọba. Ẹ kó ṣàkàbùlà lé wọn lọ́wọ́, ẹni kán lọ́ọ́ gba ìjọba. Á rí yín ò pè sá. Ọlọ́run á dá yín lẹ́jọ́ sẹ́ fún tẹ́ ṣe wọ̀nyí. Ẹ ní mú jẹ́ fún ibi ẹ lè mú gbogbo àti wọn náà ní ọjọ́ ẹjọ jìyà wọn ní bẹ́ẹ̀. Bó o ṣe fi kú yọ Janet Fashakin, wọ́n fi kú náà yọ ìwọ láìpẹ́. Ṣùgbọ́n yóò èèyàn kì í jà títí títí débi sàréè. Tó bá bá yàn jà, tó bá ti rí pé ó ti dágbére tó, Yorùbá kan tún gbàdúrà fókù pé wẹ́ kọ́lọ́n kó forí jì o, ó ti kú, ó ti lọ, Ọlọ́run kó dárí, kó forí ẹ̀ṣẹ̀ ẹ̀ jì. Ìwọ ló mọ̀ pé ó ṣẹ̀ ẹ́ tó, kọ́lọ́n kó forí ẹ̀ṣẹ̀ ẹ̀ jì. Bí Yorùbá ṣe ń ṣe nìyẹn. Ìwọ tún fi kú yọ pé àkútúkú ẹ̀. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin gangan lẹ bá ṣó jẹ́, ẹ̀yin lẹ bá lẹ̀ jẹ́. Sọ̀rọ̀ pé Ọlọ́run tó sọ pé kí Janet Fáṣákin kó máa bọ̀, sọ̀rọ̀ pé Ọlọ́run mọ̀ nítorí ni. Bíbélì pé ó ní a mú olódodo lọ ṣáájú ibi, a mú olódodo lọ ṣáájú ibi. That is what the Bible says. Mi ì ní tàn yín, gbogbo yín lẹ máa jẹ gbà. Ọjọ́ wo lẹ ti gbúrò Black Lion àbí kí ló ló ń jẹ? Ẹjọ́ lẹ ti gbúrò ẹ lásán. Ó ti gbówó yín wọ́n gbó $1 million yín dà. Á ti náwó jẹ, yín lẹ ponú tẹ̀ ń dáwó. Ẹ̀yin lẹ ń dáwó nígbà tó gọ̀.
Ìjọ wo lẹ gbúrú ẹ last? President yín tẹ́ announce, ìjọ wo ló sọ̀rọ̀ last? Màmá yín mú àjọ wo ló sọ̀rọ̀? Ọlọ́run gbogbo èṣù wí láyé o. Ojú máa ń rí o. Oh God of Nazareth. Ah! Where are they? Ibo náà wọ̀? Apọ̀dà ìfúlọ Àjàkáyé, ó wá ń tag mi, ó gbé fọ́tò Dúpẹ́, ó gbé orin Sunny Adé síbi wọn rí o, wọn kígbe rẹ lọ, ibi wọn rí o. Ó wá ń tag mi, mo rí eléyìí ò mà tiẹ̀ gbé o. Adéyẹmí sórí máa dé, ó ní fìlà mi ìtúgẹjẹ gbé fìlà má wo bẹ̀ ní mo dé. Ẹ gbà yìí, ó wèrè ẹ̀ ń tag mi, ẹni tó jẹ́ pé ó ti ní ó ti ní bó máa ṣe ọkọ fúlọ̀ ò mà sí ilé ọkọ. Àwa tá a rò pé ó wà nílé ọkọ, fúlọ̀ ò mà sí ilé ọkọ. Orúkọ tó ń jẹ́ ó máa ń jíjẹ́ ni, ọkọ mà ti fi lẹ̀. Ọkọ ti dágbére fún kí ló lóun jẹ́, ó ti dágbére fún Fúlọ ti pẹ́. Ó ti ní dementia, ó ní depression, gbogbo ẹ̀ ló ń dààmú ẹ̀, ó ti wá àfẹ́jọ ọpọlọ ẹ̀, ó ti ń yọ lẹ́nu. Àti Fúlọ àti Queen Bee, ẹ̀rí kan méjèèjì yẹn, they don't know what they are doing. They no longer know what they are doing. Something is affecting them. Orí wọn ti dàrú, orí wọn ti gbá nǹkan. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ sì dúró, tẹ́ ẹ sì ń retí, tẹ́ ẹ sì ń pariwo ẹ Queen Moa, tẹ́ ẹ pariwo Moa, Mama of Africa, Ọlọ́run lá bù fọ́jú gbogbo yín. Tó bá mú yín, àní kẹ́dùn yín. No, ẹ wá o, ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ bá rántí ìgbà àkọ́kọ́, wọ́n ti mú lára àwọn tí wọ́n tì síta, tó jẹ́ pé olóyè ló lọ bail wọn out. Olóyè ló bail wọn out. Kí ni, ibo ni Dúpẹ́ wọ̀? Dúpẹ́ tó tì wọ́n bọ́ ọ̀tà pé kán lọ pa itú tó wù wọ́n. Ibo ni Dúpẹ́ wọ̀? Where is Dúpẹ́? Dúpẹ́ is nowhere to be found. Ẹ̀yin dẹ̀ ń ṣe bó ṣe wù yín, ẹ̀ ń gbègbèsẹ̀ tó wù yín. Olóyè tẹ́yìn ń condemn, tẹ́ ń bàjẹ́, òun ló tún bá wọn ń pè tó gbà wọ́n sílẹ̀. Àwọn tẹ́ ẹ tì sẹ́nu páńpẹ́ last, wọ́n wà ní kólú ọlọ́pàá. Dúpẹ́, jáde kó o wá gba àwọn sójà ẹ̀ tó ránṣọ sí lọ́rùn pé kán wá take over government house. Dúpẹ́ o, jáde kó o wá gbà wọ́n sílẹ̀. Tó o bá ti fẹ́ ẹ̀dá ó gbà wọ́n, ò gbà wọ́n, òjò ìbínú Ọlọ́run máa rọ̀ lé ẹ lórí. Dúpẹ́, wọ́n ròyìn Dúpẹ́ débi pé màmá kan pè mí, ó ní ọjọ́ tí Dúpẹ́ ti wọ inú Yorùbá Nation lòun ti sọ pé Yorùbá Nation ti fọ́. Mo wá ń bínú sí màmá yẹn, mo ní, "Màmá, kí ló wá dé tẹ̀yìn ò wá pè wá kẹ́ ẹ sọ fún wa?" Ó lọ́mọlúkà, ó ní mi lè sọ̀rọ̀, ó ní mi ní lè sọ fún ẹ. Ó ní torí pé kí ni? Ó lára la mọ̀ àmọ́nú. Mo ní, "Mummy, ẹ ṣe dáa tó, ẹ bá ti sọ fún wa, àwa náà ìbá fúnra." Ó ní ṣebí mo rí mọ́ ṣe ń gbé nígbà tó dé. Mo lóòótọ́ ni, ó gbogbo ẹ̀ lòún wò, ó ní gbogbo ẹ̀ lòún máa ń wò. Ìkan tún pè mí, ó tún dárúkọ ẹ̀ fún mi, ó ní kí n sọ, ó ní lágbájá báyìí wọn, ó ní ẹ̀gbọ́n Dúpẹ́, ó ní Níkẹ́ lórúkọ ẹ̀, ẹni tán bí Dúpẹ́ tẹ̀lé, Níkẹ́ náà ló ń jẹ́. Ó ní kí n dárúkọ, ó ní á lè mọ̀ pé òun mọ̀ òun délé. Ó ní ṣe bóun sọ fáwọn kan pé later, ìgbà tí gbogbo ẹ ti wá dojúrú, lòun ṣẹ̀ wá tún rántí pé ó yẹ kóun wá nọ́mbà mi, tó ṣẹ̀ wá wá nọ́mbà mi, tó ṣẹ̀ wá ṣàlàyé ẹ kò situation. Ìgbà tí ó ti dàrú, kí ló dé tẹ̀ sọ? Ó ní Níkẹ́ lórúkọ ẹ̀gbọ́n ẹ̀ yẹn, ó lóun mọ̀ dáadáa, ó lóun mọ̀ délédélé, ó ní ìkà ènìyàn ni. Ó ní Dúpẹ́ gba ilé lọ́wọ́ rẹ̀, ó jogún ilé yẹn bámbám. Àìmọye tá a gbọ́, ṣùgbọ́n Dúpẹ́ ti bà nǹkan jẹ́, ó ti parí ògùn ẹ̀. Abẹ́òkúta tó ti parí ògùn, tó ti lọ sóògùn, gbogbo ẹ̀ la gbọ́, gbogbo ẹ̀ ló yé wa. Abẹ́òkúta níbi tó ti lọ sóògùn, gbogbo ẹ̀ la gbọ́. Iṣẹ́ tí wọ́n ṣe fún iṣẹ́ pé kó lánu tó fi ń bá yín sọ̀rọ̀, Tí gbogbo yín ẹ dẹ̀ wọnú kóló ẹ̀ lọ. Ah, mo dúpẹ́ orí mi, mo dúpẹ́ orí mi, ẹ̀dá mi, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ tó jẹ́ kí n wọnú kóló Dúpẹ́ o. Mo dúpẹ́ pé ò jẹ́ n wọnú kóló Dúpẹ́ orí mi, mo dúpẹ́ ìṣẹ̀dá mi, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé ò jẹ́ n wọnú kóló Dúpẹ́ o. Abẹ́ẹ̀rí nǹkan, àwa iná bá máa bá wọn pariwo mú àti bóyá bá ti máa mú gàrí àtẹ̀wà bá ní kọlù ní kò jẹ́ bá ti wà lágodi kí máa irú mi ká bá tiẹ̀ mú mi rárá gbé mi sí Agodi Àbújá sòsé. Mo máa dúpẹ́ ìwọ orí mi, ìwọ ìṣẹ̀dá mi, mo dúpẹ́ o tó tì mí lẹ́yìn, tó fi mí lẹ̀, tó jẹ́ kí n há sọ́wọ́ Dúpẹ́. Obìnrin kò sẹ́ni tí ò tempt nínú gbogbo wa, kò sí gbogbo wa pátá tá a dìde fún bọ́. Ọlọ́run tó ń sọ láì ó mọ bó ṣe rí. Gbogbo wa pátá ní Dúpẹ́ ló mú, ó grip, ó mú bàbá Èkìtì, ó mú Lady K, ó mú mi, ó mú every one of us pátápátá. Kò sínú wa tí ò mú ọ̀ǹtí tí gbogbo wa wá jókòó táwa náà bí tá à ń bẹ Ọlọ́run bí mọ́tẹ́lómi ìbọ̀dé mi. Personally, I pray to God, Ọlọ́run direct mi nínú ìrìn àjò. Ó ti sún mi, kò yé mi mọ́ bó ní kí n wọ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ fọ̀nà hàn wá. Thank God. Lẹ́ni ńkọ́, tó bá yẹ pé Dúpẹ́ ni mo tẹ̀lé ni, màá kọ́ dájú ni ẹnu ẹ̀yin èèyàn sọ fún mi. So wọn ibi Ìbàdàn tí Dúpẹ́ tí àwọn èèyàn pé kán lọ gbà, pẹ̀lú bí mo ṣe tó nínú ìrìn àjò Yorùbá Nation, ẹ má sì mí gbọ́, mi sọ pé mo jẹ́ nǹkan kan o. Bí mo ṣe tó tí mo lórúkọ yìí, wọ́n wá fẹ́ lọ gba irú Ìbàdàn yẹn, èmi ò ní sí mbẹ̀. Màá wà ń bẹ, ìdánilójú wà, ìdánilójú wà pé mi ni wọ́n á kọ́kọ́ gbé. Màá ti máa mú ògì, màá ti máa jẹ gbogbo ẹ̀rẹ̀kẹ́ mi tó sì yọ níwọ̀nba díẹ̀díẹ̀ yìí, á tún gbogbo àfọ á ti ṣe rà, á ti sáwọ́ láti ṣe pọ́n. Oh God! Ìyá ìbá jẹ́ fóyì, nbá máa retí ikú ní báyìí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọba tó dá mi, tó tètè fọ̀nà hàn mí, tó fi ọ̀nà mi, tó fi ẹsẹ̀ mi mọ ọ̀nà tó tọ́ pé rárá. Ìgbòho òòṣà owó baba dábì káìsà, mo gbé fún ẹ. Adùn rìn bá adùn bá rìn ní ẹsẹ̀ má jìyà. Kò sí kankan náà àwọn èèyàn mi tí wọ́n mú tó sun àgọ́ ọlọ́pàá rí, kò tí ì sí rí pé wọ́n mú wọn, wọ́n á sun àgọ́ ọlọ́pàá. Níbi tí mo ti ń pe Ìgbòho, ẹ ló bàbá àwọn tún ti mú yàn wá kan, kò ní sun station yẹn ṣá. Ìyẹn náà ń pè ní leader, ìyẹn náà ń pè láṣíwájú, aṣíwájú tí ò kì í fi, tí ò fi àwọn ọmọ ẹ̀ sílẹ̀, tí ò reject àwọn tó ń tẹ̀lé, tí ò sọ pé báwo ni tí wọ́n ṣe jẹ́. Ìgbòho sàmọ́ wọn nígbòho mọ̀ rẹ̀, a máa jí tapẹ́tẹ́ inú omi. Mo gbé fún ẹ, bàbá mi. You are a leader, true true leader. Ọ̀gá ọlọ́pàá ránṣẹ́ pè mí, ẹ̀rù ń bà mí. Mo ní ẹ̀ kí má lọ débẹ̀ kan lọ tì mí mọ́lé, kí má débẹ̀ kan tì mí mọ́lé. Ọlọ́run gbogbo lóye ó ní Ọmọlúkà kí ni bá lẹ́rù ọ̀yà gbéra mọ́ lọ. Bàbá débẹ̀ sọ fún ẹ pé mi mọ̀ ní kò máa wọ̀. Nígbà tó sọ̀rọ̀ yẹn, àyà mi wá lé bí ti kìnìún. Mo ní yọ dàda ò lè jà, ó lẹ́ni tó gbójúlé, kì í ṣàbúrò nìkan, dàdá lẹ́gbọ́n tó fẹ̀ láyà, ẹ̀gbọ́n tó fẹ̀ bíi máńsà. Mo gbéra, èmi náà chakọ dù dù, mo wá wú igẹ̀ mi yọ, mo wọ, mo dé ọ́fíìsì kọmíṣánná báyìí, wọ́n clear ọ̀nà fún wa ní pẹ̀lú àwọn ẹ̀ńtọ́rájì tí mo kó dání lọ́bẹ̀. Wọ́n clear ọ̀nà ya, ẹ wọlé. Àwọlé sọ̀dọ̀ kọmíṣánná, ṣe mí ti pẹ̀lú rọrùn, conveniently. Gbogbo ìbẹ̀rù ni mo gbé gbogbo ẹ̀jẹ̀ àwọlé adé meeting. Nígbà tí mo lẹ́ni, ibo ni màmá yín mú àwà ẹ̀yin dìdì ní dírógbó tẹ̀ ń tẹ̀lé Dúpẹ́ kiri, ẹ pẹ́ lọ́gbà ẹ̀wọ̀n rẹ̀ gbọ́ràn afa etí yín tó mo sọ fún yín, ẹ̀yin lẹ́ gbọ́, ẹ̀yin lẹ́ gbọ́. Mo fa etí yín, ẹ̀yin lẹ́ kọ̀ tẹ́ lẹ́ẹ̀ní gbọ́ràn. Ibo ni màmá yín wà? Ọmọdé ọmọdé ṣakọ ṣakọ, èmi náà ṣakọ, mo wọlé kan lẹ́ni. I was in Lagos. Mo ṣe after tí mo ṣe rally tán níbí, mo gbéra, mo lọ sẹ́kọ̀ọ́. Assistant Commissioner of Police ló wá guide the estate níbi tá a ti ṣe rally. Assistant Commissioner of Police Ó ń wò mí bí eléyìí ọlọ́mọlúkà, mo sì ń wò ẹ́ lẹ́kọ̀ọ́ lánàá, báwo ló ṣe make ẹ̀ débi láàárọ̀ kùtùkùtù yìí? Àmọ́ lórí ọ̀fẹ́ Ọlọ́run, bí mo ṣe ń parí rally tàkúrẹ́, mo ti pam, mo ti kó sínú mọ́tò, ó dèkó. Èkó ni mo sùn. Èmi náà kọ́kọ́ rí níbi tá a ti ṣe rally. Mo fèsì ọ̀gá ọlọ́pàá tí mo ń sọ̀rọ̀ ní with boldness, with confidence, because mo mọ tí mo fẹ́ sọ, mo mọ tí mo gbé wá. Ṣùgbọ́n ẹ̀yin tí dún mọ́ àrí tí mo à ń lé kiri tó ń tì yín pé kẹ́ ẹ lọ fẹnu ko ikú, kẹ́ ẹ lọ bọ ikú lọ́wọ́, kí lẹ ní? Kí ni ìgbẹ́kẹ̀lé? Kí lẹ gbé dání? Níbo ni mú àwa? Ibo ló dúró sí fún yín? Kò sí, is nowhere to be found. Gbogbo ilé tán wó dànù yẹn nìbàdàn, kò sí kankan tí ibẹ̀ jẹ́, is nothing. Mú àwò wá bẹ́ẹ̀. Àwọn tó láwọn ṣe speech, àwọn ni wọ́n lọ síbẹ̀. Mú àfúnra rẹ̀ ò wá bẹ́ẹ̀, ẹ̀ fojú rí mú àdọ̀la. Orí gbogbo yín ti gbálẹ̀, olè ní gbogbo yín, oníjẹkújẹ, ìjẹkújẹ ló sún yín débẹ̀. Mú àwò tẹ ibẹ̀, ẹ̀yin dẹ̀ lé ẹ̀dẹ̀ ń tẹ̀lé kiri. Èmi àṣepẹ́sì, mi ò kánlẹ̀kùn, mi ì ní kánlẹ̀kùn ilé Ìgbòho kí n tó wọlé láyé, kò jọ nílé ẹ̀ ní Nàìjíríà àbí ní Kútọ́nù, mi ò ní kanlẹ̀kùn bẹ̀ kí n tó wọlé. Ẹ wá ní irú leader yẹn gan ò tí ì tẹ̀lé, tó dẹ̀ fi dá wa lójú pé bó ti wù kó pẹ́ tó sẹ́, a máa gba Yorùbá Nation, a máa jáde ńbẹ̀. Tí mo dẹ̀ rí lọ́kùnrin pé eléyìí kò tàn wá, eléyìí ò gà wá, kò fi mí, kò gbé wa sórí ẹṣin aáyán, ó dẹ̀ mọ tó tọ́. Ìgbòho ò ní sọ fún wa pé ẹ lọ kọlu station kẹ́ ẹ gba police station. Kò ní sọ fún wa pé ẹ lọ kọlu governor's office kẹ́ ẹ gba governor's office, tó ró mọ̀ pé kò sí tá a ní. Ó mọ̀ pé tóun bá sọ bẹ́ẹ̀, òun fẹ́ lọ fẹ̀mí wa ṣòfò ní. Yorùbá dẹ̀ sọ pé mọ̀jà mọ̀sálà mọ kíkanjú. Ó mọ̀ bẹ́ẹ̀ pé ọgbọ́n la fi parọ́ ẹ̀ pọ̀. Tóun bá sọ pé ẹ lọ, kí ló kólé wa lọ́wọ́? Kí la ní tá a fẹ́ lọ fi lọ jà, tá a fẹ́ fi gba government house? Ọmọ yẹn lọ́pọlọ, ó mọ̀ pé tóun bá ní ká máa lọ, ó fẹ́ lọ fẹ̀mí wa, ó fẹ́ fi wéwu ni. Ìdí tí Ìgbòho fi lè dánrú ẹ̀wò láyé nìyẹn. A leader par excellence. Ẹ ráyé yín, ẹ̀yin tẹ́ pera yín lọ́mọ lẹ́yìn ẹ̀ Dúpẹ́. Ọjọ́ tán ti kó yín báyìí, ìbẹ̀lẹ̀ wọ́n á kẹ̀ síbẹ̀. If care is not taken, wọ́n á pa wọ́n. I can assure you that. Nàìjíríà bí ká wọ́ọ̀sì délé ni, they no dey kill person pé wọ́n á ṣe wá ṣe ẹjọ́ ẹ̀, wọ́n á ní kán pa. Rárá, tó bá ti gbé ẹ sí kéré mọ́ ń gé bí eléyìí náà ti bẹ̀ sí ní pa ẹ́. You go dey die small small, wàá máa pa ẹ́ small small, ló bá máa pa ẹ́ títí wàá fi kú tán. Wọ́n lè má ṣẹjọ́ wọn in the next 30 years, wọ́n á gbẹ síbẹ̀, wọ́n á kú sórí ayé, wọ́n á kú sáyé. That is Nigeria for you. Wetin you get tó fi ní káwọn èèyàn lọ kọlu government house? Ẹ̀rí borí yín ò pé ẹ̀yin tẹ́ ẹ sì ń tẹ̀lé Dúpẹ́ látọjọ́ òun sì. Dúpẹ́ yín dà? Dúpẹ́ yín dà? Mọ́ àyín dà? Ìjìnlẹ̀ yín dà? Àjàkáyé, Àjàkáyé, tó o bá múra wá sí Nàìjíríà kó wá ṣe fídíò kárí nígbà tó wà Nàìjíríà ni o kò ṣe kárí live, ò ní kúre. Àjàkáyé, alẹ́ ni wàá fi rún, wàá rún náà lẹ̀ tó ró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 . Òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò ní gbogbo yín máa ṣe sẹ́ẹ̀. Gbogbo yín tẹ́ korí dorí, àtẹni tó ti kúrò láàrin yín ni o, kì í ṣe gbogbo, kì í ṣe pé ẹ̀yin tẹ́ ṣe wà ń bẹ̀ nìkan o, àtàwọn tó kúrò láàrin yín tó sì ń tinú òkùnkùn tó sì ń tàpá sínú mọ́lẹ̀, gbogbo yín yẹn pátá, òfò lẹ máa ṣe pátápátá porogodo, ẹ̀ ní mú jẹ. Gbogbo yín ni mo sọ, kò ṣẹ́kù ẹnìkan. Òfò lómi ẹ̀fọ́ ṣe, òfò lẹ́ṣẹ̀. Àjàkáyé, wá sí Nàìjíríà o, kó o ṣe fídíò, kó o gbé kámẹ́rà, kó o ṣe fídíò kan rí ẹ, kó o sọ, "À, èmi rèé o, mo wà Nàìjíríà o," tàbí kó o jáde kó o wá pariwo Yorùbá Nation nínú ọjà. Tó o bá ti wá ṣe é, Àjàkáyé àti wọ́ àti Jìnlẹ̀ àti Black Lion, ikú oró lẹ máa kú sẹ́ẹ̀ níbi tẹ́ wà lọ́hùn. Wọ́n máa gé orí yín dànù ni, wọ́n á pa yín, wọ́n á gé ẹsẹ̀ yín, wọ́n á jápa yín lọ, wọ́n á fa òbú ẹ lọ. Àjàkáyé, wọ́n á fa lọ. Bọ́ǹbù á pa ẹ́. Ẹ̀yin kìíní burúkú wọ̀nyí, ẹ má jẹ́ kí n tẹ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò wá. Àbá ti bá ìrìn àjò Yorùbá Nation yìí débì kan, it is sure. Ẹ lè expect pé ká achieve nǹkan nígbà tí division bá wà. Before this woman, there is nothing like division. We did everything together in unity. We were able láti ṣe rally ní 166 countries of the world. 166 countries ni wọ́n ti ṣe rally. Wọ́n ṣe ní France, wọ́n ṣe ní Germany, wọ́n ṣe ní Italy, wọ́n ṣe ní UK, wọ́n ṣe ní Ireland, wọ́n ṣe ní US, wọ́n ṣe ní Canada, wọ́n ṣe ní Brazil, wọ́n ṣe ní Japan as as it is pé Japan bó ṣe wà, wọ́n ṣe protest Yorùbá níbẹ̀, tán gbé flag Yorùbá. Afghanistan bó ṣe ṣe tó, mo rí ọmọ Yorùbá tó pè mí níbẹ̀ pé àwọn ò pọ̀ ní o, pé if not báwọn ìbá ṣe rally gan níbẹ̀ o. Mo send flag, mo send ẹ̀ sí. Èmi ni mo wé bí ẹ̀ sí from Afghanistan. Woman dé, gbogbo ẹ dojúrú. Mo ń sọ fún yín ní ẹ̀yin tẹ́ ẹ rò pé bóyá mo kàn mọ́ ń pariwo, mi ì pariwo. Èmi mo mọ ìfàsẹ́yìn tí Dúpẹ́ Onídọ̀tí Onídìrí, èmi mo mọ ìfàsẹ́yìn tó kó bá ìrìn àjò tá a gbé dání. Òun ló jẹ́ kọ́rọ̀ yìí ta mí lára. Àwọn òpònú apọ̀dà ayérada ènìyàn gbogbo tó dẹ̀ ń tẹ̀lé lẹ́yìn, àwọn ló ń fún ní backup. Òun ni mo ṣe ń fi gbogbo wọn ré papọ̀. Ẹni bá ṣe nǹkan èpè, wọn á fún lépè. Ẹni bá dẹ̀ ṣe nǹkan àdúrà, wọn á fún ládùúrà. Tó bá jẹ́ pé bí mo ṣe fún yín lépè yìí, tí mo ṣe fi yín réwọ̀ yìí, tó bá jẹ́ pé ẹ ṣe nǹkan èpè, èpè ò lè mọ yín, ó dájú. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ lọ́wọ́ sí gbogbo bó ṣe dàrú, bí ìfàsẹ́yìn ṣe dé yìí, ẹ lè mú jẹ, gbogbo yín pátá lẹ máa jìyà ẹ. Ṣùgbọ́n mo ń challenge ẹ̀yin méje, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tí mò ń sọ yìí, kí wá sí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta nìkan o, but ẹ̀yin mẹ́ta gbòógì, mo ń challenge yín. A ti mọ̀ pé Dúpẹ́ ti wọgbó lọ ní tiẹ̀, bí ó ti wọgbó lọ, àlọ́ rámirámi la dẹ̀ rí àìrábọ̀ rẹ̀. Nígbó nígbó là ń gbóhùn ṣokodìró. Dúpẹ́, àní gbúrú ẹ̀ mọ́ láyé. Igbó nígbó là ń gbóhùn ṣokodìró, àní gbúrú ẹ̀. Ṣùgbọ́n ìwọ Ìjìnlẹ̀, ìwọ Àjàkáyé àti kí lorúkọ onírùngbọ̀n ewúrẹ́ yìí, Jimoh tó ló jẹ́ black goat, tẹ́ ẹ̀ bá ti wá sí Nàìjíríà, kẹ́ ẹ wá gbé flag Nàìjíríà, kẹ́ ẹ wọnú ọjà, ikú oró lẹ máa kú. Kò ní dáa fún gbogbo yín papọ̀, ẹ̀yin olóṣì gbogbo afọ́fun gbégun ayérada yìí. Ẹ wo ẹ̀yin ọmọ Yorùbá, kí n tó máa lọ, mo ní láti pàrọwà fún yín again. Bá a fẹ́ bá a kọ̀, a gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà o. Tá a bá dẹ̀ máa jáde, ó kù sọ́wọ́ yín o, ó kù sọ́wọ́ mi o. Ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wa la fi lè jáde o. Láìsí pé ẹ bá láròjinlẹ̀ kẹ́ ẹ padà wálé, kẹ́ ẹ jẹ́ ká jọ fọwọ́ wa sowọ́ papọ̀, a níbi lọ o. Ṣé mo ti sọ kó tó di pé wọ́n dìbò? Mo ní Nàìjíríà tẹ́ ẹ wà nú ẹ̀ yìí, bó ṣe máa máa rí lọ rèé o. Kódà tẹ́ ẹ bá ṣọ́ra, tá ààrẹ míì bá jẹ, ẹ tún sunkún o, ẹ ké o. Yẹn la ń tẹnumọ́ fún yín títí títí tó fi di pé Buhari dé, ẹ Buhari ẹ Tinubu dé. Kí Tinubu tó wálé, mo sọ fún mi, Tinubu ò ṣe solution wa. Ìbò dídì kọ́ ni solution. Ẹ̀yin èèyàn, ẹ sọ jí. Tẹ́ ẹ bá lẹ fẹ́ dìbò, ẹ ń tanra yín jẹ. Ẹ jẹ́ kí gbogbo wa fohùn ṣọ̀kan pé no election except tá a bá jókòó sí round table, ká tún ọ̀rọ̀ Nàìjíríà ká tún tò, ká jókòó ká tún ọ̀rọ̀ Nàìjíríà ká tún sọ. Let us sit. Ariwo tó yẹ kẹ́yìn bàbá wa, ẹ̀yin ọ̀dọ́, kẹ́ jẹ́ ká pa nìyẹn pé no election tẹ́ ẹ̀ bá jẹ́ ká tún ọ̀rọ̀ Nàìjíríà sọ. Bóyá a sì fẹ́ jọ máa ṣe papọ̀ tàbá àṣe papọ̀ mọ́. I told you, mo lẹ́ẹ̀ sunkún. Rice was ₦30,000 then, 30, 32. Mo sọ fún mi, mo ní ẹ̀ rà rice ní 100,000. Rice ti di 100,000. Ẹ ti ń rà ní 100 àbẹ́ rà. Mo ní ẹ máa sun ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹkún. My brother Koiki Media, God bless you, thank you. The White Lion, kò ní bàjẹ́ fún yín bàá mi. Ó bá dẹ̀ jẹ́ wà látà ló ń ṣe iṣẹ́, mo kí yín. Anybody tó bá wà nínú ìdí handle yẹn, mo kí at this present moment. God bless you for me. Ṣé mi sọ fún yín jọ́ náà lọ, kẹ́mi náà sọ Yorùbá Èkó. Mi sọ fún yín, ẹ̀yin lẹ́kọ̀ọ́. Thank you, thank you, thank you, Koiki Media. So ẹ̀yin lẹ́ẹ̀gbọ́. Oh, that is my White Lion. God bless you, my brother. God bless you. Ẹ kú iṣẹ́ náà takuntakun. Gbogbo effort tí Ọláyọmí Koiki ṣe, gbogbo effort tí Ọmọlúkà kí n lọ sókè lọ sísàlẹ̀, obìnrin yìí dé, ó jeopardize gbogbo ẹ̀. Mo ń sọ fún yín, tí máa ń ké, ẹ mọ reasons mo ṣe ń ké. Tí obìnrin ìfàsẹ́yìn tóbìnrin yìí bàbá ìrìn àjò yìí kì í ṣe kékeré, and that is why I will keep on gbé wọn ṣépè. Màá ṣépè fún wọn torí mo ṣe iṣẹ́ takuntakun, mo mọ wàhálà tí mo ṣe. White yàtọ̀ sí black now, of course, for sure. Mo mọ wàhálà tí mo ṣe, mo mọ làálàá mi bí mo ṣe ń tí mo ń tọ́ gbogbo state tó wà nílẹ̀ Yorùbá pátá.
Lọ́jọ́ tí mọ́tò àbàjẹ́ sójú títì tí màá wà ń bẹ̀, ọjọ́ tí màá wọ ibi tí ò yẹ kí n wọ̀, obìnrin ìdè ó dojú gbogbo ẹ̀rú. Ìgbàgbọ́ mi ni pé tá a bá múra bá a ṣe múra yìí, á tètè tó wa lọ́wọ́. And this woman knew, ó mọ̀ pé ó máa tètè tó wa lọ́wọ́, ṣùgbọ́n ó kọ̀, ó mú gbogbo ẹ̀, ó dojú ẹ̀ dé, ó sọ everybody dọ̀tá everybody. Tí bá ṣe pé àwọn kan tètè sọjí ni. Mo rí bàbá mi kan tó dídí bá mi jà seriously ni. Mo sọ fún yín náà, there was another man, àbúrò ìyá mi, the same family. Èmi ló ń wò tó ní yes, ó ní kíní ti wà lọ́kàn òun ti pẹ́. Ìṣọmọdé is over 60, 60 something years, so ẹ mọ̀ pé kì í ṣe baby. Èmi ló dìídì ń wo fídíò mi, inú ẹ̀ dùn. Ó ní for the fact pé mo tiẹ̀ wá láti ẹbí òun yẹn, pé inú òun dùn sí. Kí ló ní tìrí dé fún? This very man kò fẹ́ rí mi sójú lẹ́ni. He intentionally ó pè mí wá sínú ọ́fíìsì ẹ̀. Mo jòkó sọ́fíìsì ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní wàásù fún mi, ó fọwọ́ ń bẹ̀ mí, ó ṣe gbogbo ẹ̀ pé kí n ṣáà lè tẹ̀lé Onítìrí. Onítìrí lọ́nà. Mo ní, "Daddy, ṣe fẹ́ mọ Onítìrí jù mí lọ ni? Ṣe fẹ́ mọ?" Bí mo ṣe sọ̀rọ̀, ìgbà tó ti rí pé mo kọ̀, mo fi Ọlọ́run búra, pẹ̀lú ìbínú ló fi mo fi kúrò lọ. Èmi kọ́ mọ̀ ń bínú, òun ni o. Ìbínú bí mo ṣe kúrò lọ́fíìsì ẹ̀, inú bí sí mi. Mo sọ fún daddy, tí bá ráyè máa padà wá kí ó ní má wá. Ó sọ fún mi, mo dẹ̀ mọ̀ mí ṣe baby náà. Bí mo bó bá tiẹ̀ jẹ́ pé ìjẹta náà bí mi, mi ṣe baby. Mo di ọ̀tá ẹ̀ di ọ̀la. Àbúrò ìyá mi ni o, ọmọ ilé kan, the same family, di ọ̀la orí mi bí ọ̀tá. Ṣé irú ẹni bẹ́ẹ̀ yẹn làwọn afẹ́ máa tilẹ̀ yín tẹ̀lé? Ẹ̀ jòkó kẹ́ láròjinlẹ̀. Mo ti sọ fún yín, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá máa dúró, Yorùbá nation máa dúró. Ọlọ́run ò dá Yorùbá gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan pẹ̀lú àwọn kan, ó dá Yorùbá pé kán dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni. Bí Yorùbá dẹ̀ ṣe rí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá nìyẹn, bí ìtàn ṣe sọ nìyẹn. Yorùbá ìkan ni. Àwọn tó fi tipátipá so wá papọ̀, àwọn náà kó wa sínú làálàá. Tí ìbá dẹ̀ ṣe pé àwọn tó jólóṣèlú wa, wọ́n ya ìkà ènìyàn ni, kò sí any reason, kò sí any reason tí ò fi yẹ kán ti jòkó, kán ti renegotiate as far back as 2014. Kó tiẹ̀ tó tó 2014 tí àsopọ̀ yẹn tó pé 100 years ló ti yẹ kán máa negotiate ẹ̀ sílẹ̀. A ti fẹ́ pé 100 years o, ṣé ká sì jọ máa ṣe papọ̀ ní àbí ká kó kálukú máa lọ? Before 2014 ló ti yẹ kí ìpàdé yẹn ti máa wáyé, ṣùgbọ́n àwọn àgbààgbà wa, àwọn, oh God, ṣe rí pé ilé ayé ilé ogun ni? Ṣe rí pọ̀rọ̀ Yorùbá, Ọlọ́run ọba nìkan ló yé. Bọ́dọ̀ wá fẹ́ sọ fún yín, gbogbo ẹ̀yin tó wù, ẹ̀yin tó wà lọ́kàn yín, tẹ́ mọ̀ yìí pé bó ṣe ń lọ yìí kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ tí ì wá rí kankan o. Tẹ́ ẹ bá ra, mo fi Ọlọ́run búra, tí mo ti wọ́n, tí mo ti lọ fi owó mi wọ́n abọ́ ráìsì sílé last, ó ti pẹ́. Ṣùgbọ́n I am forced, mo fi Ọlọ́run búra, láti fún ìyàwó mi ló pé lọ wọn abọ́ méjì wá o, ká tún ra máa bẹ́ jẹ. Tí n bá ra báàgì mi, màá bù tọ́ lágbájá, màá bu ti tàmẹ̀dù, màá bu ti bí. Gbogbo wọn ti mọ̀ pé màá bu ráìsì wá fún wọn tí bá ti lo oúnjẹ lẹ́yìn. But I can assure you, mo lọ wọn ráìsì abọ́ méjì ni mo wọ̀n sínú ilé because I couldn't afford to buy a bag. I couldn't afford to buy half bag gan, mi ò lè rà á. Mo wá ń sọ ilé ìfún yín ni pé ẹ tí ì rí nǹkan kan o. Gbogbo wa ló jọ ń kàn báyìí, ó jọ ń kàn wá ní. Ẹ wá tí ì rí anything, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ máa ra ráìsì ní 150,000, máa bet ẹ pẹ̀lú kí Tinubu tó parí ìjọba ẹ̀, ráìsì máa wọ 150,000. Ṣé ká bet ẹ̀? Ta ló ready àti gbowó lé kó jẹ kó bá mi gbélé? I told you kan tó ṣe election, mo lẹ́ẹ̀ máa ra ráìsì ní 100,000. Ráìsì yẹn ti wọ 95, ó ti wọ 100, wọ́n ti ń tà ní 100 báyìí. And that is why I couldn't afford to buy 100,000 a bag of rice. Mo tún wá tún sún sọ o, ẹ tí ì rí nǹkan kan o, ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ó jọ ṣe bó ti jọ kan gbogbo wa ni nígbà tá à ń sọ fún yẹn ní ká gbẹ́nu lọ, ó jọ kàn wá ní báyìí. Ẹ tí ì rí nǹkan kan. Ó nǹkan máa lé débi pé ẹlòmíì á máa wọ ẹ̀gbẹ́ ògiri bá a pè lóúnjẹ á fẹ́ bùjẹ. Ẹ má wòran mi ì ṣe pé òtítọ́ tí mo rí ni mò ń sọ fún yín. Tí n bá ń sọ, mi ì sá kúrò ní Nàìjíríà o. Àròwó ṣe visa pé káwa gan sá lọ, ìrówó ṣe é, mo sá wà ń bẹ̀. Ẹ àjọ ń fèsì ẹ ní ẹ má worry.
Ṣùgbọ́n ìwọ tó o bá mọ̀ yìí pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ, tètè bá wọn pariwo síta pé Yorùbá Nation lọ́nà. Pariwo nínú church, nínú mọ́sálásí, nílé ọtí, nílé ijó, ní school, anywhere tó bá ti lórí ọ̀fẹ́, pariwo ẹ̀ síta. Mo ń lọ lẹ́ni brrrr, mo kàn jáàmù kábíyèsí kan, mo ní tó ń drive bọ̀. Mo ní kábíyèsí kan rèé, wọn ẹ mọ̀ pé ó ní bọ́n ṣe é ṣe plate number kábíyèsí. Kábíyèsí kan rèé. Kí á mo yá tẹ, mo tẹná sí, mo tẹná sí, mo dá dúró. Bó ṣe dúró bí eléyìí, mo lọ, "Kábíyèsí o, ẹ jọ̀ọ́ kábíyèsí, mo nídìí láti rí yín, mo fẹ́ bá yín sọ̀rọ̀." Ó dẹ̀ fún mi ní nọ́mbà ẹ̀. Mo ti pè bí mo ṣe débi sí àti fix ọjọ́ tí mò ń lọ bẹ̀. Màá tún lọ bá a, màá tún wàásù Yorùbá fún tí bá máa débẹ̀. Mo sọ fún kó káwọn olóyè ẹ̀dá ní àwọn òjòyè yẹn wọ́n á jókòó, màá tún lecture wọn. I go lecture them, I go tell them say, "Bàbá, bó ṣe yẹ kó rí rèé, bó ṣe yẹ kó rí rèé." Ń sọ fún wọn ni. Èmi ti mú dání, mo ti ń ṣe, ìwọ náà ṣe. Tó bá fi pé bó ṣe ń lọ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀, do the same thing. Kò lè máa rí bí eléyìí lọ, ó léwu. And that is what I'm telling you. Yorùbá Nation nìkan lọ́nà. Tẹ́ ẹ bá rò pé tí Tinubu bá lọ, tẹ́lòmíì dé, á rọrùn, mo lè fi ìgbésí ayé mi búra ẹ̀ fún yín pé tẹ́lòmíì bá dé, á gbé policy tiẹ̀ wá. Ìdánilójú dẹ̀ wáyé pé ó ṣeé ṣe kó á tún le ju ti Tinubu ní, kí ṣe pé ó ṣeé ṣe, á le ju ti Tinubu lọ. So ẹ máa wòran. The only thing that can solve this problem is kóníkálukú pín, ká máa kóníkálukú ṣe tiẹ̀. Kò yẹ kó ọmọ ẹlẹ́ran jẹ egun, kò yẹ kó ọmọ aláṣọ lu àkísà. Ọmọlúkà is my name. Thank you so much. Kò ní ju báyìí lọ, mo ti sọ fún yín. Tí ìbá ṣe pé ọ̀rọ̀ pọ̀ lénìí ni, kò yẹ kí program mi kó tó òye tó tó yẹn, torí pé kí ni, data ti dowó. Data fẹ́ gbà sọ lọ́rùn mi jàn mọ́ wá, data fẹ́ gbà sọ lọ́rùn mi jàn mọ́ wá. Data ti dowó, àwọn èèyàn rówó, wọn ò rí owó tán máa fi wo fídíò mọ́. N kò bá ṣe data ₦10,000 tó pè ní ₦10,000 in a month, 3 days ó ti disappear lórí fóònù ẹ̀, ó ti tán pápápá, ó ti sáré disappear. Ẹ rí i pé wàhálà ni, àgbákò ńlá ni. Àwa ò kàn ní choice ni. Ọ̀tá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó sì pàpà ń gbé ẹ̀yin wọ̀nyí dìde fún wa lẹ́ẹ̀kankan. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá nílò ilẹ̀, mo ti sọ fún yín, ẹ kàn sí Ọmọlúkà Great TV ká bá yín ṣètò. O fẹ́ kọ́lé, o fẹ́ kọ́ school, Hotel ló fẹ́ kọ́, àbọ̀ hospital or hostel, o fẹ́ kọ́ estate láti máa fi ó yá, kàn sí mi, jẹ́ báyìí arrange tí ò lẹ́jọ́ nú. Àwa ló kọ, Ọlọ́run má bà wá ló kọ jẹ́. Àlókọ Ọlọ́run ní jẹ́ kó kọ wa kó bàjẹ́. Chat mi kò jẹ́ kí n ó ti yé yín. Thank you, God bless you. Ó yá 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 yá, máa kọ tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́ ní kíákíá, má Yorùbá. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Mi tí ì rí ẹ kó kọ́, ó tí ì kọ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kí ló ń ṣe?